Ní tí mo fẹ́ sọ ni pé K1 ní mental illness àti àwọn ọmọ ẹ̀. Ẹ mọ̀ pé kí K1 tó máa fi ogun ja orílẹ̀-èdè wa, K1 fogun jà wá ní orílẹ̀-èdè tẹ̀bà mọ́, ó tó máa fogun ja orílẹ̀-èdè wa, ó ti plan, is a plan thing. Gbogbo problem tá à ń face ní Nàìjíríà lónìí is a thing táwọn èèyàn ti plan for long time. Kò ń ṣòní ló ṣẹ̀bẹ̀ sí ṣẹlẹ̀. So gbàtẹ́yìn bá bẹ̀rẹ̀ tó má bẹ̀rẹ̀ sí ń disclose many things, that's gbàtẹ́yìn ṣe ẹ̀rẹ̀ ẹ̀yìn máa sọ yẹn. K1 has a lot of children and he has brainwashed a lot of people too. Even tó bá ń pààyàn báyìí, kán rí ọ̀bẹ lọ́wọ́ K1 pẹ̀lú mákànjẹ́ fún mi, some people will be standing by him, kọ́ dẹ̀ máa sọ pé irọ́ ni wọ́n pa mọ́. A máa ṣe ọdún àwọn tó bá ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, definitely wàá ti mọ̀ pé ìkà làwọn náà. Ẹni tó bá ríyàn tó dúbẹ́ yàn tó dẹ̀ sọ pé wàá ti mọ̀ pé ìkà náà ni wọ́n mọ̀ ní láti máa jù wọ́n. So K1 has suicide mission ní K1 fẹ́ ṣe yẹn. Èyí tó bá jẹ́ ní abroad, wọ́n lè ló fẹ́ hijack plane yẹn bí àwọn tó ń ṣe suicide mission. K1 náà lè ṣe because he believe that ṣe bá wo apology to tender fún àwọn èèyàn tó tender sí Nàìjíríà, ó ní, "I want to apologize to my fans." Kò apologize sí Nàìjíríà, to the entire Nigeria, no apology for it, but for my father, that's President Bola Ahmed Tinubu, you understand? Ọlọ́run má jẹ́ ká ṣàgbákò láyé ni. Àwọn kan wà tó yẹ pé ó ti mọ̀ wọ́n, ìdọ̀tí inú ilé ẹ̀ náà jẹ́, wọ́n ti jẹ́ wàhálà fún ẹ. Ogun ni o, torí bí K1 ṣe wà yẹn gan, ogun ló jẹ́ fún President Bola Ahmed Tinubu. Ogun bá bá wàhálà ló jẹ́ tó ti yé mẹ́ẹ̀, and ó dẹ̀ ń blacklist wọn ni with mental illness tí màá yẹn ní, ó ń blacklist wọn. Now, nígbà tó jáde tó ní, "I apologize to my father," that's, ẹ máa gbọ́ ò máa play ẹ̀ sìn, "I apologize to my father, that is our able president of Nigeria, and I apologize to the àwọn tó ní plane yẹn, that's the private jet, and I also apologize to the fans ẹ̀ àwọn bóyá àwọn family ẹ̀ kọ̀ọ̀kan mẹ́yẹn." So that's the three people tí mo rí pé ó dẹ̀ ní pé òun gbé omi dání because of health condition òun. Baba ńlá irọ́ ni. Ṣó ti yé yín? Kò sí health condition tí wọ́n máa sọ pé téèyàn bá wà hydrated nígbà míì, ó ti yé, o lè máa mumi bọ̀. Kò sí doctor kan tí doctor kò lè sọ fún ẹ kó kàn máa mumi. Everybody know that drinking water is necessary, but kì í dẹ̀ pé kó máa gbé kiri. Kó dẹ̀ ṣe bọ́n ṣe sọ pé kì í ṣe omi ló wà nínú ibẹ̀ yẹn. Omi kọ́ ni K1 gbé dání. Ṣe ti yé yín? K1 tó bá jẹ́ pé wọ́n gbà láàyè láti wọnú plane yẹn náà, ó lè dánú plane rú, ó lè hijack plane yẹn kó ṣe bí ipò tí mo ti yó. You understand me? So ó lè fẹ́ cause just some havoc kọ́kàn lè forúkọ ẹ̀, because àwọn èèyàn ó wò pé òun ti ṣẹ̀ ní Nàìjíríà, ìwọ̀n tí ẹ̀ ń nà òun gan, òun tó fẹ́ ṣe nǹkan míì, ó ti gbá EFCC létí, nothing will be done. Meaning that ìgbà tó ṣe òkú yẹn gbà yẹn, ó abuse náírà, àwọn ẹlòmíì tí ò tiẹ̀ ṣe tó, wọ́n ti wà lẹ́wọ̀n, wọ́n ti jail wọn, nothing will be done because K1 is above the law of Nigeria. Do you understand? Òun náà ló ṣẹ̀dẹ̀ ṣe dé lẹ́sẹ̀kẹsẹ̀ bó ṣe ń misbehave ní playing ground yẹn. He busy calling people, busy calling people. Àwọn tó ń pè yẹn, ó mọ ẹni tó ní ẹ̀jẹ̀ private jet, ó mọ ẹni tó ní airline, ó mọ ẹni tó ní gbogbo wọn, but òun kọ́ ló ní wọn. K1 kò ní private jet. Ó ti yé yín? Ó lè ní mọ́tò, wọ́n lè ní ẹ àwọn èèyàn kan sọ pé ó lówó. Owó òṣìwò ló ní? Owó òṣìwò ló ní? Owó tó wà lọ́wọ́ K1, owó tó ń jí gbé ni. Ibi tó máa ń ṣe laundry sí ọwọ́ ẹ̀gbọ́n yẹn kọ́ ni mo fẹ́ sọ ń sìn. Ó ti yé yín? So a ti ń sọ, mo rò pé lára àwọn tó ti analyse K1, some people have called him terrorist too. Nínú ara nínú TVC, I hear that somebody analyzing that, ah, that's a terrorism, that's the work of terrorism. I shared it on one of my platform, yes, for a reason. I said, ṣe bí à ń sọ fún yín, we do tell you now that activity of K1, when people are doing things and he telling you you cannot do anything to them because of the weapon they have, because of the people is using to their weapon. Gbogbo àwọn èèyàn tó ń lò náà, they are tools. Ó ń lò wọ́n bí irinṣẹ́ ni. He believe that òun mọ president tóun ò bá tí president gan bá dé, gbogbo èèyàn lòun mọ̀ Nàìjíríà yìí. So anything tó bá ti ṣe, àṣegbé ni. Tó bá ń terrorize èèyàn, we have been telling you that iṣẹ́ yìí, bó ṣe ń ṣe fún obìnrin, tó ṣe fún ọkùnrin at activities ẹ̀ in our society, apart from pé wọ́n kọrin, it's not the only one tó máa kọrin. Ọdún àti mọ̀ pé gbogbo àwọn olórin, majority of them, they are from the pit of hell. Ìjọba òkùnkùn ni wọ́n ti wá.
Èṣù tó dẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ orin náà, thank God pé lára àwọn tó ń kọrin, wọ́n admit pé yes o, iṣẹ́ tí àwọn ń ṣe, èṣù ló kọ́kọ́ bẹ̀rẹ̀. So èṣù ni wọ́n wárí fún, you understand? So K1 náà gbà tó máa tọ́ tender apology, mi ò fẹ́ dá sọ̀rọ̀ yẹn látọjọ́ tó ti ṣẹlẹ̀. Ọjọ́ Monday ló ti ṣẹlẹ̀. Gbà tí mo kọ́kọ́ rí lọ́jọ́ Monday yẹn, mo wò pé irọ́ ni wọ́n pa. Mo wò pé ṣé K1 lélẹ̀ ìṣà, torí ó wà so tiny. Mo ní àwọn eléyìí tó ti bẹ̀rẹ̀. Gbà tó di Tuesday, the video ó kọ̀ bẹ̀rẹ̀ sí fly dáadáa. Wọ́n wá gbé jáde pé ojú ẹ̀ mọ́ ní tòótọ́. Mo kọ́kọ́ sọ fún ọmọ mi, ọmọ mi rẹ́rìn pé it's not possible. Mo tún sọ fún mo ní òun ní, ó ní if I don't see the face, I will not believe it because it's not normal. You understand me? Everybody, ọmọ inú gan, ọmọ ìkókó mọ̀ pé it's not normal. Àwọn tó máa jáde, tó bá máa sọ̀rọ̀ fún K1 pé n tó ṣe yẹn ó right, they are criminal like him àtàwọn ọmọ lẹ́gbẹ̀ẹ́ ẹ̀. Ó dẹ̀ lọ́mọṣẹ́ gan tó pọ̀, ọmọṣẹ́ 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 náà ni àwọn tó relate mọ́ ọmọṣẹ́ tó dẹ̀ mú tó ti ní pé lára wọn ti gba nǹkan kan rí lọ́wọ́ ọmọ ọmọṣẹ́, grandchild ọmọṣẹ́ gan, ọmọṣẹ́ K1 ló jẹ́. So they will support K1, you understand? Many people ti analyse pé K1 o, activities àti nǹkan tó fẹ́ ṣe mẹ́yẹn bíi terrorism. Kò ń ṣe pé ìgbà tó bá lọ jack plane nìkan. People are moving in the city, in the country. Ó máa ṣe obìnrin àtọkùnrin àti anybody bó ṣe wù ú. Wọ́n máa fẹnu kùn ún. Anything tó bá ti jẹ́ case ẹ̀, wọ́n máa bá dàn ẹ̀ ni. Again, K1 ló tún ṣe kinní yẹn pé kàkà kóun kúkú ṣẹ̀sìn láyé, ṣó ti yẹn ilẹ̀ ẹ̀gbìn tó ń bá ń ṣe kán máa tú òun láṣìírí, iṣẹ́ òun better fún òun kóun kú. Do you understand me? Tó bá jẹ́ pé bó ṣe dúró síbẹ̀ yẹn ní ọjọ́ yẹn tó tún wá padà tẹríba yẹn, tí kinní yẹn tó bá lòun máa bend gan, tí plane yẹn bá ṣì lọ kàn sí yẹn tó lọ gba sí abẹ́, torí àwọn fan kan bíi blade tó wà lábẹ́ plane tó lọ gba tó sì lọ kú náà, suicide ní number one nǹkan tó ṣe yẹn. Ó yẹ kí by now, ó yẹ bó ṣe sọ, ó yẹ kó wà ní police station, ó yẹ kó wà ní custody ọlọ́pàá, ó yẹ kó wà ní custody ọlọ́pàá, because every time kán tó wí kán tó bọ̀, kò sọ pé Nàìjíríà òun tiẹ̀ sorry o. Ó ní, "My father, I'm very sorry." Ẹ jẹ́ à play kìíní yẹn fún yín, ibi tí ó ti apology kìíní yẹn gangan ni, kẹ́ ẹ lè mọ bó ṣe mí tó. My story used to be long because I used to bring some evidence. Ṣe rí ọjọ́ kan nígbà tí mo ń sọ̀rọ̀ yẹn, mo mọ̀ pé òun ló bẹ woman yẹn wá.
My name is Olasunkanmi Ayinde Marshal,
Story.
also known as K1 The Ultimate. I am here to make clarification.
Ẹ jọ̀ọ́, tí K1 bá ń sọ̀rọ̀ báyìí lórí media, can you ever believe that it's the same K1 ló wà lábẹ́ plane tó fẹ́ hijack plane Nàìjíríà yẹn? I mean that private jet yẹn, ṣé lè mọ̀? K1 has different. If you don't if you are looking if you are looking at him
of the
Shut up. If you are looking at K1, if you looking at K1 from distance, you can never, tó bá sọ nǹkan pa K1, wàá máa nírọ́ ni. But those who know him, tó mọ̀ dáadáa, tó bá kàn dákẹ́, wọn kàn fẹ́ wàhálà ẹ̀ náà ni ipe òkè o má jẹ́ àtakò ní ìsàpọ̀pọ̀. They know. People who know him face to face, they know. Àwọn tí a ti ń sọ̀rọ̀ láti jọ ẹ̀ tó mọ K1 dáadáa, wọ́n mọ̀ pé kò sí nǹkan tó fi parọ́ mọ́. Àwọn míì nínú wọn, tó bá dọ̀dọ̀ wọn báyìí, wọ́n á sọ, wọ́n ní tòótọ́ ni a mọ̀, but nǹkan tó kàn ṣẹlẹ̀ náà ni pé fi ilẹ̀, Ọlọ́run máa ṣèdájọ́ ẹ̀ tó bá ti yá. Ṣó ti yẹ yín mẹ́yẹn? But àwọn tí ò mọ̀, they will call him baba. Wọ́n lè disrespect anybody tó tiẹ̀ dáa jù lọ. Ẹ máa gbọ́ nígbà tó ní ó lóun fẹ́ clarify ara òun, olóyìnbó òṣì.
Incident that happened on the 5th of August 2025 at Nnamdi Azikiwe International Airport local wing.
Ẹ jọ̀ọ́, ṣé tí ẹ bá rí K1 bó ṣe ń sọ̀rọ̀ sí, ẹ ní sọ pé bó ṣe dúró sórí kíní, ẹ ní sọ pé ọmọlúwàbí ni? Àbí tó bá ń kọrin lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́jọ́ yẹn ló tún kọrin, aṣọ tó fi commit offence yẹn, ó tún jókòó sórí picture kan báyìí ló ń kọrin, ọmọ nìkan tó bá ṣoríire, ó má ṣe kíni kan, á máa kọrin lọ, á máa ṣe bí ìpè nǹkan kan ò ṣe é. Ó ti yẹ yín mẹ́yẹn. Ní tí mo fẹ́ sọ fún yín rèé, ní 2020, one woman called me. Obìnrin tó láì àkíńṣe obìnrin kan, àwọn mẹ́ta kan pè mí. Ṣó ti yẹ yín? Nínú wọn, mo rántí kan tó yẹ pé mi mo ti gbàgbé bọ̀, mo tún wá rántí. Woman yẹn ni ẹni tó pè mí, tó sọ fún mi wípé àwọn kí lorúkọ people yìí, that shipping company tí wọ́n fi ṣe fraud lamẹ́ríkà, tí wọ́n ní Davido ó ṣe, kí lorúkọ ẹ̀, advert fún yẹn, tí woman yẹn pè mí. Woman yẹn happen to be a wife of one promoter ní Nàìjíríà tó bí ọmọ fún. Ṣó ti eyín mẹ́ẹ̀bùn wọn o, Tó bí ọmọ fún promoter yẹn sì wà up to date. Ṣó ti yé yín? Promoter yẹn, woman yẹn tí wọ́n ní wọ́n gbẹrù lọ́dọ̀ àwọn ìjọ yẹn tí wọ́n wá pè mí yẹn, tó ń pè mí, tó ní kí n bá wọn ṣe chat. She is a wife of one promoter in Lagos State, in Nigeria here. So this woman, we talk to any length, tó wá ṣà ń plead pé K1, pé kí n lọ study nǹkan tó ṣe pé ó ní mental problem. But for long time, people don't realize that he has a mental problem. Àwọn èèyàn ti rò pé ẹni tó bá ti jára lẹ̀ sí òun nìkan, tí ò wẹ̀ déédéé mọ́, tó ṣe kínní ẹ̀tọ́ understand pé òun nìkan ni wòye pé woman yẹn ló kọ́kọ́ sọ. Ó ní iná níjọ́ yẹn, mo Google ẹ̀, mo wá ní, ó ní kí n lọ Google ẹ̀, mo lọ Google ẹ̀. Ó ní tó ń ṣe, ó ní it's part of chronic mental illness ni. You understand me? Ó ní kí n lọ Google ẹ̀. Ó ní àwọn tó bá ó ló pọ̀, àwọn tó ń ṣe. Ó ní bọ́ Nàìjíríà, wọn ò kì í fetí sí i. Àti tó bá dẹ̀ ní chronic mental illness tí ò gba medication, torí Wàsíù kò tí ì lọ sí ọ̀dọ̀ àwọn tó ń treat ọpọlọ rí kó sọ pé òun ní issue kan bá ń treat ẹ̀. Àwọn ọmọ tó bí náà, kò sí kọ̀ọ̀kan nínú wọn tó gbé lọ sí ilé àbí tó ti ń tọ́jú ọpọlọ kó sọ pé bá wo ọpọlọ daddy wa, pọlọpọlọ daddy tí ó máa ń spark, ó bàjẹ́. They count it as fun, they count it as kinní kan ni. Ṣó ti yé? Now blackmailing people, blackmailing the president. Bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣe ni K1 blackmail president. Ó dẹ̀ lè máa ṣe so that people can hate him for. I am telling you, K1 ṣe kí àwọn míì, they will love you, they will show love to you face to face, but their attitude towards you is kí gbogbo ayé kórìíra ẹni. Now he's begging Nigeria. I mean, he apologized to Keyamo, our aviation, I mean, kí ló ń pè wọ́n, minister. He apologized to President Bola Ahmed Tinubu too. Nigeria gan kọ́ kò apologize because kò count wa as anything. Ó ti yẹn mẹ́yẹn. Ó tún bọ̀ daddy òun ló kọ́kọ́ pè. Ìyẹn mi pé I know President Tinubu. When I apologize to him now, the only one tó lè sanction me. And I'm telling you, this country, our president of Nigeria, President Bola Ahmed Tinubu, is number one, but at the same time, he cannot rule this nation alone. They are bored, but he's a number one. Being number one doesn't mean his whole Nigeria, pé àwọn nìkan ni the whole Nigeria. Ṣó ti yé yín mẹ́yẹn? And knowing this president, K1 have committed a lot. Ó ti forúkọ president yìí, kì í ṣe òun nìkan ló ń ṣe, àtàwọn cohort ẹ̀gbẹ́ yẹn, wọ́n ti fi commit a lot of crime, misbehaving in the society, terrorizing people. A sọ fún wọn pé terrorist, téèyàn bá ti ní chronic mental illness, tó bá tó stage kan, èèyàn máa wù pa. Terrorism yẹn, let me tell you, a lot of these people tẹ́rí pé èrè pójú lásán náà fi ń sínwín ni, it's because of their mental. Ṣé ìwọ́ta rẹ̀ bá yá, o kò lè dédé wòyàn pé mo dẹ̀ máa pa ẹni dànù ni, ó dẹ̀ máa pa, mo dẹ̀ máa ṣe báyìí, ó dẹ̀ máa ṣe. They are sick, and sick people, majority of those people with chronic illness, mental illness, they are terrorists. Wọ́n máa bẹ̀ sí pa èèyàn ní nobody go, èèyàn máa dàbí eṣinṣin báyìí lójú wọn ni. Ìgbà tó wà yẹn gan, ó kàn máa wá hide under influence ipò tí mọtí yó. If K1 tí ò bá mọtí, ó tún ọdọ ó wà under influence. K1 mọtí, bó ṣe sọ pé ọtí kọ́ ló ń gbé yẹn, ọtí ló gbé, ológogoro ni. Ẹgbọ́jà wá, tó bá ti sọ pé ẹgbọ́jà wá bẹ́ẹ̀ yẹn, àti gbogbo nǹkan tó fẹ́ mu sí, kò sí nǹkan tí ò mu K1 bó ṣe wà yẹn. Àfìgbà tí ara ẹ̀ ò yá nígbà yẹn. K1 is a mad person. K1 is terrorizing people, and he has been clear to the world that pé wọn ò kúrò mọ́, and he still telling you that terrorist lòun, orí ọpọlọ ti dàrú. Àbújá tó ti ń bọ̀ ní ó lọ tọrọ nǹkan kan ni ìtọ́ lọ tọrọ yẹn, bóyá president àbí àwọn tó lọ bèrè, bóyá wọn ò sanction kìíní yẹn, bóyá wọn ò accept ẹ̀, ó wá fẹ́ commit suicide torí pé obìnrin pò fẹ́ jọba Ìjẹ̀bú. Ṣé nísìnyí wọ́n máa tún wá fẹ́ tó ní wèrè tí ọpọlọ ẹ̀ tó ń pa èèyàn, tó máa ń bayé jẹ́, wọ́n máa fi jẹ ọba ní Ìjẹ̀bú? Ẹni bá fi ké wọn jẹ ọba, torí gbogbo èrìn tó rìn kiri yẹn, torí òun ló ṣe wá bẹ̀bẹ̀ pé kó má rìn kiri bolo, tó lè máa pè lórí fóònù. Gbogbo tó bá pè, tó bá sọ lórí fóònù, ó máa wà recorded. Wọ́n ṣe ní kó jókòó. Àṣẹ sọ pé 6 months wọ́n fún yẹn gan, ó kéré. House arrest ló yẹ kí wọ́n fún àmì house kó gbé sọ́gbà ẹ̀wọ̀n gangan. Ọjọ́ tí K1 ti ń ṣe offence ní Nàìjíríà, kò lọ ẹ̀wọ̀n rí. K1 have been committing a lot of crime, a lot of offence. Ó yìn ìbọn pa ọmọdé, kì í ṣe pé mo bá tiẹ̀ jẹ́. Ó yìnbọn pa ọmọ oṣù, ó yìnbọn báyìí direct ló bá ọmọ yẹn, straight bullets, 2014 kan ní àbí 15. Ṣé K1 ló pa èèyàn àbí kò pa èèyàn? Kí ni wọ́n ṣe sí?
In the country that tó ní ọba, tó ní ìjòyè, tó máa sọ ọ̀rẹ́ tiẹ̀ ni. Kó tó di pé wọ́n pa bàbá ọmọ mi, kẹ́wọ́n fi kọ orin sí etí mi báyìí àti Àbíkẹ́ sọ pé ìwọ ni ilé ìlànà ariwo tí máa máa sọ lẹ́nu iṣẹ́ mẹ́ta. Wọ́n máa fẹ́ pa èèyàn, wọ́n máa sọ with boldness. Who are they? They are terrorists. And when you are calling them, they tell you you are lying. It's blackmail. He jealous them. Kí ni wọ́n ní tó fẹ́ jealous? K1 stole from me. K1 stealing from people. K1 blackmailing people. Look at the way he's sitting down now. Kẹ́ẹ̀rí sí ẹ máa sọ pé when you look at him the way he's talking now, you think that he's a normal person. Mo kàn sọ fún yín ni, woman yẹn sọ fún mi pé ara K1 ò yá for long, but àwọn ọmọ ẹ̀ pé ẹnu ẹ̀ ò lè, ẹ̀rù ń bà wọ́n láti àtàwọn èèyàn, kò sẹ́ni tó lè bá pé kò gbádùn, pé kí lọ gbókùn nǹkan tó ń ṣe. Woman tó sọ̀rọ̀ tó gbẹ́jọ́ Davido wá fún mi jọ yẹn, woman yẹn ó close mọ́ K1 gan, torí àwọn ṣe mọ̀ pé gbogbo àwọn obìnrin tí wọ́n ti máa lé jáde lé ọkọ, tí wọ́n máa lé sílùú òyìnbó, yes, wọ́n lé wọn sílùú òyìnbó. So wọ́n bẹ̀rẹ̀ sí gbogbo property wọn àti wọn tó bá ní ní Nàìjíríà adìjẹ́ lòmíì, wọ́n máa gbogbo àwọn ọmọ kéékèèké tó bá tí àwọn ilé ìran wa ṣe ṣe, wọ́n máa jẹ owó wọn. So wọ́n máa rán wọn níṣẹ́, wọ́n ẹrù wọn. These criminals will be controlling it. Whatever they have in Nigeria, the criminal will be controlling it. Wọ́n máa fi system sọ pé àwọn ń bá wọn tọ́jú ẹ̀. Ìwọ ló wọ́n máa san bills gbogbo àwọn ọmọ tó bá ń bá wọn ṣiṣẹ́ àtàwọn wèrè tán bá lò láti bẹ ìjà pàápàá. K1 ó lọ sí Àbújá, in tó lọ bèrè yẹn, ó lọ bèrè nǹkan kan ni. Ó rí pé by fire by force ló fẹ́ jọba Àwùjalẹ̀. Tẹ bá dẹ̀ tún fi Àwùjalẹ̀, tẹ lọ fi K1 ẹni tó bá ya wèrè jẹ Àwùjalẹ̀. Ọdún mi ìṣọmọ Ìjẹ̀bú, ṣe mọ̀ pé kò dẹ̀ síbi, ṣe mọ̀ pé ńgbà tí kábíyèsí ọba Àwùjalẹ̀ náà wà láyé, kò síbi tí wọn tàn dé. Tó bá fẹ́ bá president sọ̀rọ̀, wọ́n bá sọ̀rọ̀. Ṣe mọ̀ pé ipò ọba Àwùjalẹ̀ of Ìjẹ̀bú, ṣe mọ̀ pé ipò tó lágbára ni? Tẹ bá lọ fẹ́ tó ní ọdẹ orí jẹ́, kò sí tó kàn wá o, kò sí tó kàn wá, but àwa kàn wá bíbá, a máa ń take note of things. A lè máa sọ kẹ má ṣe nǹkan kan sí lónìí nítorí pé my daddy, my daddy, my daddy. Ìgbà míì á pe president daddy òun, ìgbà míì á tún pè ní brother òun, ìgbà míì á tún pè lórúkọ, ìgbà míì á tún pè lọ́rẹ̀ẹ́ òun, ìgbà míì tó bá wù ló máa ń pè. Ẹ̀ ń gbọ́ ní tó bá ti wù, tó bá wù Wàsíù ló ń pe president, our able president of Nigeria. Kò ń ṣẹ̀ṣẹ̀ kéèyàn mọ̀ yàn, ṣẹ̀ṣẹ̀ ní kéèyàn mọ̀ yàn ni bọ̀ wá mọ àwọn ẹlòmíì báyìí, àkóbá àti àdábá ni wọ́n máa kó báyìí. Ní tó bá kó bá wa, kò sí ẹ̀gbọ́n wọn lè kó bá wọn. Ò dẹ̀ kì í ṣèkà fẹ́ni tí ó bá ṣe burúkú fún wọn, torí wọn ti ráyè tí ìwọ tó ní nǹkan kan, ìwọ tó ní nǹkan kan yẹn gan wọ́n fẹ́ ṣe dáadáa, wọ́n fẹ́ ṣe burúkú fún, kọ́ dẹ̀ máa tẹ̀lé lẹ́yìn bí ẹni fẹ́ràn ẹ̀, kọ́ máa blackmail ẹ̀, kọ́ máa bá yí ẹ jẹ́. Wọ́n dẹ̀ máa ṣe bí ẹni fẹ́ràn ẹ̀. Wọ́n máa gbé pé ẹni bá lẹ́ni lẹ́yìn aṣe kìnnìkan kìnnìkan, èèyàn láṣọ mi o, èèyàn láṣọ mi. Kò sí, irọ́ ni. Aṣọ yẹn wọ́n ti da yèrèpè sí yèrèpè. Tó bá fi aṣọ wọn bóra, tó orí kéwọ́n tó pé láṣọ ẹ, yèrèpè ló fi bóra. Ṣé gbọ́dọ̀ ẹ̀ náà jáde torí ẹ̀ ní ló ṣe lọ train yẹn, èyí tó ń pè ní Dámì yẹn ló ṣe train ẹ̀, ló ṣe jọ́ tiwàtiwà. Ẹni tó kọ́kọ́ fẹ́ train nígbà yẹn, ìyẹn máa ń wojú ṣe, ó dẹ̀ wá ṣe tán, ó train Dámì ni. Irọ́ tó bá gbé wá kalẹ̀, tó bá fọ́mọ wa lórí báyìí, Dámì máa gbé ni, torí pé ó jẹ́ lọ́ọ̀yà, criminal lawyer. Ṣó ti yé bẹ́yẹn? A máa sọ báyìí lójúkorojú, irọ́ ni wọ́n pamọ́ ní nǹkan tẹ́ rí kòrókòrò báyìí. Ológògóró, kò sí nǹkan tí kéwọ́n lò kí mu. Tó bá wọnú plane lọ́jọ́ yẹn náà, tó bẹ̀rẹ̀ sí ní náwó, tó bẹ̀rẹ̀ sí ní da gbogbo plane rú, tó lòun fẹ́ hijack plane, in tó ṣe nínú níta plane yẹn, ó dà pé nǹkan tó lọ láti ṣe nínú plane yẹn nìyẹn. Ó fẹ́ break record pé tó bá ṣe wọn lè mú un sẹ́yìn. Òun mọ̀ máa sọ pé President Bola Ahmed má daddy mi. Ìgbà yẹn ló máa pè wọ́n daddy, wọ́n á dẹ̀ tún pardon ẹ̀. Nigeria belongs to all of us. The law of Nigeria belongs to all of us. Nobody should be above the law. Ta ni ọjọ́ tí K1 ti ń commit crime lórílẹ̀‐èdè, gbogbo wọn pátá wọn lọ máa sásá bẹ́ẹ̀. Gbogbo àwọn tó bá wà power, wọn ò lọ sẹ́wọ̀n. Àwọn politician wọn lọ ẹ̀wọ̀n náà. Àwọn tó ti rú Nàìjíríà, wọn sọ wọ́n sẹ́wọ̀n. Ìbí tí ò bá ṣe sọ sẹ́wọ̀n, wọ́n fi system fún wọn lábẹ́rẹ́ ikú, kán máa lọ kú dànù, kán máa kú, kán lè kúrò láyé. Kí wá ní K1 ní ìgbà tó wà ní tí President Tinubu, I mean Buhari, wà lórí oyè, ó gba oyè tán fún ní àwọn award tán fún gbà yẹn tó ní kán fóun. Gbogbo bí tó bá ti lọ báyìí, ó fẹ́ gba nǹkan ní gbígbà yìí ní tipátipá ńgbà yẹn náà. Mo wá wò pé award wo ni bàbá Buhari fún? Kò dẹ̀ sẹ́ni tó bá ti fún Wàsíù ní award tí ò ní bíi pé kí aburú kó ṣọ́kú, bíi pé kó máa kàn déédéé sick, kó máa déédéé rí attack oríṣiríṣi náà ló máa ṣe wọ́n, bí kò burúkú burúkú kò máa ṣe wọ́n. Bàbá Buhari tó fún ní award ń sìn, òun ló ti lọ yẹn. Àmọ́ award tó lọ gbàngbà yẹn, kéwọ́nù ní lọ́dọ̀ gbá, kéwọ́n ní lọ́dọ̀ àwo.
K1 lọ́dọ̀ kòkò bàbá àṣàsùn. K1 ní orin kan ló wà lórí èdè Nàìjíríà ni orin kan ló máa kọ́kọ́ kọrin tó wá jákì plane tó wá ṣetán tó sọ ẹ jẹ́ àgbọ̀ ẹ my even father èní nítorí ó ti mọ̀ pé ẹ̀ṣẹ̀ yẹn wọ́n ti jojú ẹ ó mọ àmọ́ pé ó máa mọ kìyàmù rí. Lẹ́sẹ̀kẹsẹ̀ ló ti ń pè tó ní plane, ló ti ń pè tó ní airline yẹn, ló ti ń pè egbò igbá, ló ti ń gbé àwo. We know that your phone has a lot of those contacts, but you are not the one. Ìwọ gan àwọn tó ń pè yẹn wọ́n kọ́ ni wọ́n. Mo ti sọ fún ẹ rí K1 pé mo ṣe ní ọjọ́ yẹn ní blogging pé you are calling them, but you are not the one. Ọlọ́run dẹ̀ mọ́mọ́ in tó kù nísìn náà ni pé ọba Àwùjalẹ̀ rẹ ló fẹ́ jẹ with àwọn tó bá yẹ kó jọba láwùjọ, kò ń ṣe olè, kì í ṣe àwọn tó bá ti ṣèkà tí gbogbo nǹkan burúkú burúkú wà lọ́wọ́ wọn. Òun kọ́ ló yẹ kó fi jọba. Ó ti lọ sí pé tẹ́lẹ̀ láti fòun jọba, máa lọ commit suicide ni, ó máa hijack plane ni, threatening to Nigeria. Ó tún threatening president gangan fúnra rẹ̀. Kí ló lọ ń ṣe l'Àbújá all the time? Ṣèbó lórin ní ṣé wọ́n kọrin? Kí ó lọ ṣe l'Àbújá lójoojúmọ́? Wọ́n ní kó jókòó, kó má travel for 6 months. Ṣé 6 months, owó tó kó sílẹ̀, ṣé owó tó kó sílẹ̀ o lè ti fi jẹun tán? Owó wà náà, wọ́n fi pocket ẹ ṣe, wọ́n kó owó sọ́wọ́ ẹ, owó tó wà, jókòó sójú kan. Kí ló wá kiri? Torí pé ò fẹ́ serve punishment yẹn. What about àwọn ladies náà sọ pé wọ́n ti sack because of this issue? In case tó o bá kọ̀ sí this cohort, tó o bá kọ̀ sí problem yẹn, ṣé wọ́n máa dá wọn dúró náà? You have caused problem for those people. You provoke people, especially at times ladies. Systematically you ruin, instead of you promoting ladies, òórùn wọn. Ejò ni mo rí tó rùn àwọn obìnrin láyé. You are not promoting ladies, you ruin their career. Èyí tó bá wà lọ́wọ́ ẹ̀ tó bá promote, ó kàn fi ṣojú ayé ni. You promote no ladies. Àwọn obìnrin wọn yẹn tó bá padà wá náà, wọ́n ní ẹ wọ́n máa preach fún ẹ, wọ́n á padà di fans yẹn. Èmi nígbà tí mi ti mọ̀ ẹ́ rí, I was your fan. I hate you with passion, kì í ṣe rọ́. Your apology, èmi kọ́ ló tender ẹ̀ sí, but the whole Nigeria cannot. And if Nigeria rejects your apology, the president also should reject it, because the president doesn't elect himself into the power, and your vote alone and your craziness is not the one that took him to that power, to the authority post. The authority, the post president jókòó sí, kì í ṣe tiẹ̀. You have cost him a lot of people, a lot of people tí yóò yẹ kó hate wọn gan ló hate wọn. You have been that president was hate kan tó dé ipò yẹn náà. Àwọn Yorùbá hate wọn, not because of him alone, because of you hooligans. You and ìwọ dẹ̀ ló lórí àwọn hooligans, ìwọ ló lórí gbogbo wọn pátá porogodo. Gbogbo street Èkó àti gbogbo Nàìjíríà ní Yorùbá, kò sí ìtòmọ̀, ìwọ ló lórí wọn. You believe now that when after bá ti apologize sí president and ovation ẹ̀, wọ́n máa kàn probation, máa ní kó pardon wọn. You are blackmailing him now that kí ló fi ṣe orí tẹ́lẹ̀ kò ṣe. And when president got to power, I remember that, I cannot forget it. Nígbà tí gbogbo yín fẹ́ máa ṣe yọ̀bọ̀yọ̀bọ̀yọ̀bọ̀ ní Aso Rock àti àwọn ọmọ tán bí nínú wọn, people, àwọn Nàìjíríà jáde pé the position o, president la yàn síbẹ̀ o, kò ń ṣe ìyàwó wọn o, kò ń ṣe ọmọ wọn o, kò ń ṣe kinní kan o. Ẹ jẹ́ kí. And president came out to my constitution, my Nigeria constitution is different from my personal life. You may know me, that's the meaning, but now I'm a president. I will follow the rule and regulation of Nigeria. And most of you people in power, they may love to do what is right, but you are jacking them. Ìwọ iná ó wá jákòó ọlọ́pàá. I can tell you vividly, àwọn ọlọ́pàá tí mo ti pè sórí cases tó wá di pé mo wá ń pariwo internationally pé sẹ́yìn tó kiri and terrorism, tó wáyé pé wọ́n ti jẹ́ tó ti jẹ́ kí àwọn ọlọ́pàá ṣiṣẹ́ wọn gbà yẹn, à ní pariwo tó to this stage. Orílẹ̀-èdè Nàìjíríà ò ní bára wọn níbi tó dé iná. Àṣírí mi ìgàn pàápàá á ti bò tipẹ́, oníkálukú wa ti ń lọ ẹ̀, ilẹ̀ á ti ta sí gbogbo ẹjọ́ yẹn, á ti move mẹ́ta, ti take over the situation. But you refuse. When I go to police station, aláàmì tí bá lọ sílé wẹ̀rọ wàá ti pè wọ́n. Tá a bá lọ síbí bẹ́ẹ̀ náà lọ́mọ yẹn Bàṣírà yẹn bàṣẹ jẹ́ ló máa sọ pé, "My daddy in London, my daddy in Abeokuta, my daddy in London, in America," even when you are not there, because he busy supporting you that kò síbi tá a bá lè lọ tí bàbá máa ti commit crime, bàbá máa débẹ̀ síwájú ẹ. Then your daughter said it there, that Basira gbàyẹ kò tí ì ṣetán ní ó ìwà ní law school. My daddy there, my daddy in America, my daddy in Canada. Ṣé ìwọ jẹ́ omnipresent and science ni? Now you are telling, hey, my able president of Nigeria. Ṣé Nàìjíríà, ṣé president nìkan ló ṣe sí ni? Just for people to know, everybody mọ̀ pé o ní nọ́mbà wọn lọ́wọ́. Send message to Mama. What is send message? Okay. Ẹ wọ́n lọ ra wá sí tó bá ti ra, wọ́n máa sọ fún kó wá ṣe. So everybody, my president, ẹ drink on my father, wọ́n di father ẹ lónìí sí. Anyway ṣá, ẹ jẹ́ àpilẹ̀ ṣé sì ti ló ṣẹ̀ sẹ́lẹ̀.
While about to board aircraft from Abuja to Lagos.
Story.
The incident is highly regrettable because I have contributed the better part of my life in the past 50 years to the growth and development.
Níbo ni the growth? Kò sẹ́ni tó mọ̀ ẹ́ tó grow. Mi lè sọ àwọn politician tó bá fipá mú débẹ̀ with the growth of Nigeria kan sọ bí tó growth ń bẹ fún wa.
Of Nigeria, my country, art and culture, both in and out of the country. I've been a good ambassador of this great nation.
Yeah. It's a lie. Irọ́ pọ̀. K1, irọ́ pọ̀. Good ambassador. Ìwọ tí ìyàwó kan ò bá kan lọ́wọ́ ẹ̀, gbogbo àwọn tó bí ọmọ fẹ́ tí bàjẹ́ mi nínú wọn sí tó ń kíra wọn, kò sí kọ̀ọ̀kan tó máa rí ẹ tó máa kíra. Ìyá Dámilọ́lá yẹn, tó bá rí ẹ ń pa tó máa ṣá ni, tó bá fẹ́ fọ́ ọkàn báyìí, á rí báyìí ni. Good ambassador. Ó gbọ́ kọ́tà Kùránì sọ ni àti Bíbélì. Ẹni tó bá máa jẹ́ good ambassador, ó máa jẹ́ tó pọ̀ obìnrin lè. You are not a good ambassador. You are just saying that pẹ̀lú ẹnu lásán ni. Ọ̀tọ̀ ní tó máa sọ kéwọ̀n, ọ̀tọ̀ ní tó máa ń ṣe. You that will promise heaven and earth, bó ṣe máa sọ báyìí náà ni, just to say something. Ọ̀tọ̀ ní tó bá sọ, ọ̀tọ̀ ní tó máa ń ṣe náà. Ìwọ tó gbé ọtí dání tó sọ pé omi ló gbé. Ìwọ tó máa ṣe nǹkan burúkú tó máa sọ pé rere ló ṣe. Ìwọ tó máa sọ pé tó bá ṣèkà fọ́yàn tán lójúkorojú, ọmọ sọ pé ìgbà tí n bá ti ní kí tọmọ ẹnì kejì ó máa dá o. Ìwọ ní bá ti ṣe, ìwọ tó ń ṣe ìkà. Ambassador. Indeed, if you are a good ambassador, má gbàgbé kéwọ́n nígbà tó jẹ máyégún ayé bàjẹ́ sí. If you are a good ambassador, we cannot find ourselves in this level. Look at the people, àwọn èèyàn nínú ayé tó máa fẹnu kèké jẹ́ pé wọ́n kórìíra ẹ̀. Àwọn nǹkan tó ti ṣe, people cannot come out because they are afraid to say it out. A good ambassador, my foot.
In and out. In very many ways.
Ìwọ good ambassador, kó tiẹ̀ jẹ́ pé mùsùlùmí tó ló pé mi mọ nǹkan tó ń ṣe, mi ìmọ̀ èsì tó ń ṣe, torí ìwọ ní ilé aláwo, ìwọ ní gbogbo ẹ̀, ìwọ ló máa dé blue and nìkan tó máa dé padà báyìí sórí títí bẹ́ẹ̀. But nǹkan tí mo fẹ́ sọ fún ẹ lélẹ́yìn, àwọn gbogbo ọmọ tó bí, àwọn ìyàwó wọn, àwọn ìyá tó bí àwọn ọmọ yẹn, a good ambassador, you will start from your home. Kò ń ṣe kó máa sọ pé, "All my children too, I send my children to university." Majority of àwọn ọmọ yẹn, òyìnbó ló bá train. Tó bá wà nílùú òyìnbó, èyí tó wà Nàìjíríà, ìyá wọn train wọn, tó bá tó stage kan, wàá ṣe gbà wọ́n wọlé. Ó ti yé. Say, just to cut the story short, you are not a good ambassador. Stop lying. Stop what? Stop lying. Ẹni tó fún ẹ lóyè ní Máyégún of Nigeria, mi Máyégún ọbayé jẹ́ lọ́jọ́ tó fẹ́ lọ gba oyè yẹn, ó kó gbogbo àwọn thug, ó kó wọn lọ ààfin yẹn ni wọ́n da gbogbo ẹ̀rù pátá, wọ́n bà gbogbo ẹ̀ jẹ́. Máyégún, do you know the meaning of good ambassador? You liar, you that promise ladies that you fail, you that steal from people, you that support evil, you ìwọ tó yẹ pé, ah, K1, má máa sọ mọ́. Òpùrọ́ ò kì í ṣe good ambassador. Ìka ìwò kì í ṣe good ambassador. Apọ̀mọlẹ́kúnjayé ò kì í ṣe good ambassador. Stop your bullshit.
Okay, that's, thank God you judge yourself. O tún shoot ara ẹ̀ báyọ̀ fúnra rẹ̀ ló yìnbọn para ẹ̀. O sọ nísìnyí pé somebody like you, ìwọ kì í foníwà sílẹ̀. Gbogbo ètò wa sọ, you are just saying anybody can come out and start talking. You are yarning, you just want to say whatever. And you know what, at times action speak louder than voice. Your action nínú ẹ, tó bá ṣe action ẹ, ò ní láti ṣàlàyé irú èèyàn tó jẹ́. Your action many times ó sọ irú èèyàn tó jẹ́. Action yẹn, òun náà dẹ̀ ni wọ́n rí gbogbo àgbáyé rí yẹn. Èyí tí wọ́n wá ń sọ sí orí art ni ó ṣe drama fún wa. Má máa ṣe drama, má ṣe bẹ́ẹ̀. Stop lying. In tó bá wà, tó bá jọ́ tí gan ló mú, in tó bá wà nínú ọlọ́tí lọ́tí máa ń pamọ́. Ok, tó bá wà ní, tó bá kàn jẹ́ ní tó jẹ́ pé yàn dáadáa, tó bá mọ títán, ó máa nice sí ni. Tó bá dẹ̀ jẹ́ wèrè, tó tí bá ti wọra tán báyìí, wá wèrè mo máa jáde ni. If you are pretending, ìwọ tó yẹ pé ọ̀tọ̀ ní ẹ nínú, ọ̀tọ̀ ní ẹ níta. K1, stop lying. Ṣe mo lágbàdà gbòkí kúrọ́ ni? Tó bá tẹ́ stage age tó wà yìí, tó bá ti wọ 60, ó yẹ kó ti jáwọ́ irọ́ pípa. But nígbà tó jáwọ́ at this age báyìí sí, ó dá mi lórí kó máa pa tó máa fi kú ni. Wàá parọ́ kú ní bó ṣe wà yìí. Ó ń pa irọ́. You are not a good ambassador. Stop it.
Responsibility and appeal to Mr. President, the country, the Honorable Minister for
Okay, ó tiẹ̀ sọ pé country, ó ní Mr. President, okay, the only, okay.
The FAAN, the NCAA, and my fans across the globe to please pardon my behavior.
No, not for now.
Number one, I passed through two checkposts and the content of my cup was screened.
Not for now.
Need to say I have any content in the cup until I got to the lounge while awaiting the boarding of the aircraft. I pour water in it because of my health situation. I need to be sipping water because I'm dehydrated.
K1, if you love to be alive, tó kì í ṣe nǹkan tó ń pè é, ṣé ìwọ tí ṣé ẹ̀tì ẹ ó matter to you? Wọ́n ní kó máa mú mi just ordinary, ìyẹn mi pé o ò ní serious problem, omi ni problem ẹ̀, àbí ẹ́? So kí wá ló dé tó fẹ́ commit suicide, tó lọ fọwọ́ sí plane? If your health matter to you, you are just cooking story. Nítorí kó wá sọ nìyẹn ẹ́, nítorí tó wá rò pé nǹkan tó lè sọ lélẹ̀, because ó ti rò pé wọ́n máa take ẹ̀ bọ́n ṣe máa ń take ẹ̀ tẹ́lẹ̀. People now take action on everything, both àwọn tó the pilot was sanctioned, you too was sanctioned. Iná dẹ̀ ṣe títí ẹ ò fẹ́ serve punishment ẹ, you must have it. Come back after 6 months. You have been doing the one tí ó yẹ kó mú ẹ fún ọgbà, kó mú ẹ kó fọlọ. Ó fẹ́ hijack plane ni. Tó bá dénú plane bẹ́yìn, ó lè mí dé bó ṣe ṣe fún àwọn pilot àti tó ṣe fún gbogbo wọn yẹn. There is nothing you cannot do. Tó bá jẹ́ ẹni tí ò tiẹ̀ wà, tí ò wà ṣe kinní ní society, K1 ó ní, in fact, mo dẹ̀ rí pé àwọn ọmọ inú ẹ̀ wọ́n ń dùn gan because you want to be trending, you just want to do bad thing kan. Kì í ṣe nǹkan tó tiẹ̀ dá ló fẹ́ máa fi trend, nǹkan tó dá kọ́ ló fẹ́ máa fi trend, nǹkan burúkú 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 ló fẹ́ máa fi trend. Ọba dẹ̀rẹ́ áwù ẹ̀ jẹ gbogbo good good position tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà ló máa wù ẹ́ láti jẹ, ló máa wù ẹ́ láti ṣe. Ìwọ yìí ló máa fẹ́ ṣe senator, ìwọ yìí ló máa fẹ́ jẹ ọba, ìwọ yìí ló máa fẹ́ kójó lórí olórin, ìwọ nìkan iṣẹ́ ni. At the end of everything sí, tí ò bá care is not taken, you have the money o. Àná ò tiẹ̀ tí ìlówó náà ṣe báwọn àbúrò ẹ̀, àwọn tí ò tu ẹ̀, wọ́n ní private jet yẹn, owó tó ní yẹn náà gan, because when you tó bá ra private jet gan, àwọn tó kówó sí ẹ lọ́wọ́ gan, ojú wọn mọ́ ẹ máa jọ dàrú ni, ẹ máa jọ dàrú ni. Ìwọ nìkan iná máa sọ pé owó Nàìjíríà, àwọn EFCC wọn gbọ́dọ̀ abuse owó Nàìjíríà. Ojoojúmọ́ báyìí wọ́n abuse owó Nàìjíríà. Gbogbo fans yẹ o, ọba tó bá ti lè jọba, tó jẹ́ ìjòyè, tó bá ti lè jẹ́ fans ẹ̀ báyìí, wọ́n misbehave, wọ́n contribute one problem or the other to this nation. Wọn ò dẹ̀ ṣe kankan sí. Èyí tó bá lọ lóyìnbó lọ jalè náà, fans K1 àtàwọn olórin kankan tó bá tá bá dárúkọ wọ̀nyí. Ó ní, but he take all the blame.
Ẹ ta ló fẹ́? Ṣé wọ́n fẹ́ bá rò nínú blame yẹn ni? Ó ló ní nǹkan ẹ̀ náà that they should forgive him. Forgiveness tó jáde wá ṣe nítorí pé action fẹ́ take over ni, because people ó ti rí written handwritten pé yes, and the president have said it before that Nigeria constitution is different from my personal relationship. Where you know me personally, yes, we are going to, when I come back from the purpose, we are going to relate as a friend or as anybody, as a whatever. But now Nigeria constitution is different from family roots, family business. This person said if the government don't know their job, only please Bola, don't do what?
Recommended by Dr. Tumi. Like I said, I take full
Everybody, even gan kó má lọ sí kíní gan, tó bá lọ sọ́dọ̀ doctor, any doctor, doctor will tell you to drink water. Don't be saying that doctor recommend that you should be taking water. So tó bá dénú plane, wọn ní fún ẹ lómi. First tó máa kọ́kọ́ fún ẹ ní tó cheap jù tó máa kọ́kọ́ fún ẹ tó bá bèrè fún lómi. Aládẹ̀mọ́pọ̀ ò ní lọ sínú kinní náà, àbí wọn ní fún ẹ lómi. Wọ́n máa ń fún yín ní wine gan. When you get there, everything tó bá fẹ́ ló máa fún ẹ. Ọtí ló ń mú torí pé ọtí ẹ̀yin ò fẹ́ kọ́ mọ̀, ló ń dà síbẹ̀ náà, olóògógóró yẹn là.
Responsibility of all incidents. Once again, I seek forgiveness from Mr. President, the Commander-in-Chief of
Ṣe gbọ́? I seek forgiveness from Mr. President. Kì í ṣe ní Mr. President nìkan ló ṣe sí ní orílẹ̀-èdè Nàìjíríà. Anytime you are breaking the rule, you are also killing the president. Anytime you are breaking the code of conduct of our country, you are killing.
Who is also my father and father of the nation.
He's your father and the father of the nation. Everybody knows. Thank God he's your father today. He's a friend. You call him by name at times. And you even drag him, no? You seek for, I mean, forgiveness. Maybe ó ti pe Mr. President, Mr. President sọ pé kí Lord take over. Wọn ò gbé call. Ó ti retí pé à bóyá Mr. President ó ti pe aṣáájú, bóyá aṣáájú ò gbé call. Ṣé ti yé? Òun ló ṣe jáde wá ṣe. Onísọ̀lẹ́nu ni is blackmailing you. So that part of the tactics, I said this before, that a lot of opposition, I mean, a lot of people, if they don't want you in power or that position again, wọ́n máa sọ ẹ́ lẹ́nu, wọ́n máa sọ ẹ́ lẹ́nu. So people be thinking that you are the one that is faulty actually. You understand? Because báwo mo ṣe máa wà ń sẹ́ ẹnìkan send message láàárọ̀ yìí, ó ní, "Bọ́lá, you fight all the time." Mo kàn rẹ́rìn ni. Nígbà tí mo wá Nàìjíríà ń sìn, mo sọ pé mo fẹ́ lọ síbi tí wọ́n sin bàbá ọmọ mi sí, ilẹ̀ wa ni tá a ti rà láti years years ago. Mo dẹ̀ débẹ̀ kan clear, mo ní ẹ bá mi ṣe quotation kí n ṣe fence yìí bẹ̀ yẹn ká so that I make ibẹ̀ yẹn òkè. Ilé ta kọ́ àkọ́tì náà, tá bá ti rí wa máa ṣe all those things. Ẹnìkan dẹ̀ wò ó, dẹ̀ bẹ̀rẹ̀ sí í wò pé ilẹ̀ tí wọ́n ń bí gan nísìnyí o. Ah, ẹ̀yin lẹ́ni ilẹ̀ yìí wá wò mí báyìí pa opportunity rẹ̀ jẹ́ àtúnjí eléyìí gbé mọ́ lọ́wọ́ lọ́wọ́. Ó wá fi ilé ta kọ́ sórí ẹ̀yà àti bí tán ti bàbá ọmọ mi sílẹ̀, ó fi sílẹ̀. Ó wá mú ibi tí ilẹ̀ kan odidi kan, ó wá gé one plot, ó dẹ̀ lóhùn lòún ní. Ẹjọ́ o, tí n bá bá ẹni yẹn tí àtọ́jọ́ yẹn sìn, wọ́n ní kí n wá bá wọn fa wàhálà. Mo ní mi ò fẹ́ wá bí kankan débi pé wọ́n máa pa èèyàn tó máa sọ pé Auto Bola ló pa. I don't want that. Gbogbo ọgbọ́n òṣì táwọn èèyàn ń dá yẹn, but I will take it legally. So tí bá wá pẹ́ nìyẹn, tó bá dariwo, tí bá gbé ọlọ́pàá tí wọ́n ní mò ń jà, tí náà bá tán lórí ẹ̀jẹ̀ òkè tán lè kanná. Some people are there to blacklist you. They be the one looking for your trouble. Wọ́n máa ṣe nǹkan bíi pé wọ́n fẹ́ràn ẹ, wọ́n dẹ̀ fẹ́ pa ẹ́ ni. Ọgbọ́n yìí náà ní gbogbo ẹ̀ pátá láti rí. Ìgbà kan láti ìgbọ́n làwọn èèyàn kan bírò ọmọ tí wọ́n gbé lọ tó ń pè ní alágbọ̀n, ó bẹ̀ mí pé kó di end of the month. Nígbà tó pe àwọn pásítọ̀ kan ládùúgbò yìí pé kán wá bẹ̀ mí, Mo dẹ̀ sọ pé mo fẹ́ tún lèmi ṣe ni, kì í ṣe bóyá mo bínú. Wọ́n bà gbogbo ẹ̀jẹ̀ and I want to take over my things. Èèyàn ní lájá lé ní kó máa fọwọ́ kó gbẹ. Èmi ò lè lájá lé kí máa lọ fọwọ́ kó mi nà án. Tí mo bá nídìí nǹkan mi, kẹ́nìkan wá sọ fún mi pé òun ò gbélẹ̀ fún mi. Ó ti yé. Mo wá jókòó, mo ní jẹ́ kí n yọ páànù orí ẹ̀. Páànù orí ẹ̀ mo ì máa yọ kí n tún ṣe, of course, but kì í ṣe bó ṣe wà yẹn. Mo wá jókòó, mo wá wò, mo ní jẹ́ kọ́kọ́ yọ ní orí ẹ̀. Màá tó kàn yá ni the spirit of God was talking to me, telling me that tó bá yọ nísìnyí, tó bá sọ pé nǹkan bàjẹ́ nínú ṣọ́ọ̀bù, àbúgbà tó ń yọ yẹn, nǹkan bá nǹkan kò dẹ̀ ní ìkọ̀kan náà, wòṣìwòṣì ló wà nínú ṣọ́ọ̀bù ẹ̀. Ṣé ti mẹ́rin kó sọ pé wọ́n bà nǹkan jẹ́ mẹ́. So àbọ̀ oníwọ̀n jìkọ̀, mo ní okay, let me take it legally route. Ó ti ṣẹ̀, ó dẹ̀ ń ba gbogbo nǹkan nínú ilé jẹ́, ó tún sọ òkú sínú compound, bá òkú àwọn ọmọ ẹ̀, gbogbo ilé tá a kùn yẹn, ó tún bàjẹ́. Wọ́n sọ fún kó máa bàjẹ́ ní orílẹ̀-èdè tó lófin, tó lọ́ba, tó níjòyè. So irú yẹn ti bá jáde sí ẹ, gbogbo àwọn èèyàn tó bá wálé ẹ, wọ́n máa wọ́n sọ fún wọ́n máa ń jà nítorí àwọn kan tí ń bá mi jà tipẹ́ wà ní Wàsíù náà wà nínú àwọn tó ṣiṣẹ́ yẹn, àtàwọn wèrè tó wà ní street bíi Koko Zaria yẹn, àtàwọn olórí burúkú kan náà tí wọ́n ti bẹ̀, àtàwọn pásítọ̀ kan náà tó ń ṣe bí olórí burúkú. Gbogbo wọn dẹ̀rẹ́ mi ti sọ kankan fún yín. Wọ́n máa wá ẹ níjà torí pé mission, gbogbo plan, evil plan tán ní lórí ẹ̀, ó really cancel. Now they be telling you she always fight. Ẹ jọ, ṣé mo jókòó, mo ní kán máa jà mí lólè kí n bá lè máa rojọ́ ni? Did I say people should be troubling me so that I can be talking every day? Àbí nígbà tí mo lọ sálágbọ̀n sí, ṣé wọ́n sọ pé ọ̀fẹ́ ni máa lọ sálágbọ̀n, ọ̀fẹ́ ni máa wọ mọ́tò débẹ̀ ni? Kò sẹ́ni tó lọ ní arúgbó lọ́fẹ̀ẹ́ náà. Àbọ̀dẹ̀ máa wù mí kókè o, torí táwọn èèyàn bá dẹ̀ tó wá sọ pé a fẹ́ jí nǹkan ìmọ̀ lọ́wọ́ o, a fẹ́ bàjẹ́ mọ́ lọ́wọ́ o, ó wá kọ̀, a máa kógun tìẹ́ ni. Tó bá wá sọ̀rọ̀ ni she fight, she fight. Ìwọ tó bá sọ bẹ́ẹ̀, Ọlọ́run á fogun jà ẹ́. Kódà ò nílé ò wàá ríjà, ò nílé jà, wàá rọ̀rọ̀, ò nílé sọ. Bẹ́ẹ̀ ni Ọlọ́run á gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ tó tálẹ̀. Tó bá jẹ́ pé wọ́n ń wá mi níjà, àwọn kan dẹ̀ máa sọ pé ẹ she always fight. Mo bá ìjà rí ni. Anybody tó bá mọ̀ mí á mọ̀ pé mo love peace gan. But tó bá fẹ́ fún mi trouble, tí nǹkan ìṣe sí tiẹ̀ mi sọ pé bí mi nínú, tẹ́mi bá bá ṣe tèmi wà ní ìṣesí mi àti yìí tèmi tí èmi ìdẹ̀dẹ̀ tẹ́rìtì ẹ wà ló ń bí ẹ nínú, inú máa bí ẹ pa ni. Mi ò dé territory wọn. Àwọn èèyàn bí mo ṣe wá sí ìbà yẹn, kí ló ṣe gan ẹ? Wọ́n ló ń ṣe ẹ fingerprint dust ẹnu ọ̀nà lé ẹ. Mi ò ṣe é tó pé bọ́lá ṣe fancy, torí kì í ṣe tàpàpà mo ṣe sí. Mo ṣe torí security ni, so you can capture some people in case of in case Ọlọ́run ní jẹ́ ká burú bá mi. I did that for purpose, and people have been here. Wọ́n ti gbénu lé ìrí. Mo dẹ̀ rọwọ́ kọ́wọ́ táwọn èèyàn gbé. So I have to be security conscious. People will now be saying she's looking for trouble, and people are looking for your trouble because they want to use that for you to shut up your mouth. Irú ọ̀rọ̀ kéwà nísìn, gbogbo èèyàn ti gbé, wọ́n gbé sórí YouTube tán ti fi pa owó. Ṣé mo tó torí ẹ̀ bẹ́ mọ́ ni? Ẹ̀rí mi kí n jẹ́ ọmọ kí n kàn máa bẹ́ mọ́ story ni, kí n bá lè sọ pé mo fẹ́ build platform. People tó bá lọ sórí YouTube, tó bá pẹ́ orí YouTube mo ti ń ṣe é sìn, wọ́n máa fún lówó. Ẹ̀rí mi kí n bẹ́ mọ́ bẹ́ẹ̀ ni. Mo nídìí owó, but at the same time mi ò kàn kánjú wáyé, mi ì dẹ̀ ní kánjú lọ, mi ì dẹ̀ ní fipá, mi ì dẹ̀ ní fèrúra jà, torí ẹni tó bá ti fèrúra jà, tó fẹ́, tó bá ti fi tọ́mọlé, ìrí máa wó dànù. Mi ì fi tọ́ mọ́lé mi, mi ì dẹ̀ ṣe nǹkan burúkú. Do you understand? Gbàgọ̀jẹ̀ mi gbàgọ̀jẹ̀ ṣe yánmayàmá pẹ̀lú mi ìfẹ́ kò ń ṣe ìjà, ó ti yé. So K1 ó ń sọ president lẹ́nu àti gbogbo àwọn tó mọ̀ ní power, gbogbo àwọn tí K1 mọ̀. K1 close mọ́, kí lorúkọ máa yẹn tó wà lọ́sùn lónìí? Wọ́n ti ṣe gbogbo. K1 mọ bó ṣe máa da nǹkan rú, tó dẹ̀ máa ṣe bó ṣe ń ṣekú ló ń ṣẹyẹ, bó ṣe ń ṣọ̀tún ló ń ṣòsì. Ẹ̀ẹ́dẹ̀ ní mọ̀ ló máa wà lábẹ́ ẹ̀kọ́, ló dẹ̀ máa bàbá jẹ́, á dẹ̀ máa ṣiṣẹ́ bí. Ok, K1 náà máa sọ fún ẹ ńgbà tí ó kọ́kọ́ bẹ̀rẹ̀ ogun pẹ̀lú mi, I will be telling pé mi ìmọ̀ àwọn tó fogun náà alálẹ́ òun ò ní jẹ́ orí ọmọ ẹ̀ ò ní jẹ́ kégun jẹ́. Irọ́ ló pa o. Òun ló ń ṣe gbogbo ìkà yẹn fún ẹ o. Ìkà tó ń ṣe tó ń rí lọ́wọ́lọ́wọ́ yẹn, òun ló ń ṣe. Á dẹ̀ máa sọ fún ẹ pé òun ò mọ kankan pa ẹ̀. Òun mo ṣe ń sọ fún yín pé when you see him face to face at time, tó bá sọ̀rọ̀ K1 fún ẹ tí ò bá hàtì lójú ẹ rí, wàá sọ pé irọ́ ni wọ́n pamọ́ K1. Now he's telling you that my able president, my daddy too is the daddy of the nation. It's not your daddy. Kì í ṣe ọmọ ní President Tinubu is not Anífowóṣe. Ṣebí you say your daddy, biological daddy is Anífowóṣe. But this, when you want to start your blackmailing, or you want to come, you have committed offense and you want to go scot-free, you blackmailing him by calling him your father. It's not your father. When you are a father, if it's your father like me, Bí mo ṣe wà ń sìn, mo love Nàìjíríà mi, mo love ìlú tí n bá gbé, mo love ọmọ mi. Òun ni mo ṣe ń ṣe nǹkan tó dáa, òun ni mo ṣe ń complain nípa nǹkan tó ń bá anybody bá ṣe lára mi àti tó tí family bá ṣe tí ò bá dáa, because I love them. Anybody, when you love your father, you do things that will give your father prestige, tó máa fọkàn bàbá ìbalẹ̀. Wọn ò ní sọ pé ọmọ Tinubu nílé ni. Gbogbo fídíò tí mo ṣe ní ìjẹta yẹn àbí tí mo ṣe lọ́jọ́ Monday yẹn àbọ̀jọ́ Tuesday, gbogbo àdúrà tí mo ti ń gbà ní kinní, gbogbo nǹkan tí mo sọ gbà náà ni àwọn ọmọ Tinubu ni mo sọ. Mo ní mi ti ẹ̀ sọ pé àwọn Tinubu ní àwọn boys President Bola Ahmed Tinubu. Tó bá dẹ̀ máa porí ajá náà, wọ́n á porí ìkòkò tó ń fi ṣe. Ẹ̀yin náà ni à ń pè ní boys wọn. Wọn ò lè pe boys tó bá fẹ́ pe boys number one tó bá ti jẹ́ ti tọ́ọ̀gì, tó bá fẹ́ pe boys number one tó bá ti jẹ́ tọ́ọ̀gì, ìwọ ni number one. Wọ́n máa sọ pé, and you are doing bad bad things in society. Wọ́n máa pariwo. Ṣé president ló máa ní pé kẹ́ ló máa misbehave ni? Àbí tó bá jẹ́ pé daddy ẹ̀ ni wọ́n lọ originally, wàá kàn sọ pé òkè o, orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ti rí tó dáadáa, kí wọ́n tún máa bàjẹ́, kó ṣàmà lè pariwo wọn dáadáa, kí gbogbo nǹkan ṣàmà dàrú. And again, ṣe é mọ̀ wípé ọ̀rọ̀ Mohbad tó ń lọ, tó ń lọ, tó ń lọ, tó ń sọ pé wọ́n fẹ́ tú àṣírí yẹn náà, káṣírí má bàa tú. Ṣe mọ̀ pé kò sí nǹkan tí K1 ò lè lá lára? K1 ready láti kú dà káṣírí ẹ̀ tú, bọ̀ kò lè gbóògùn jẹ. And gbogbo nǹkan dẹ̀ ń lọ kiri ni pé kí àṣírí má tú. Wasiu Ayinde has a lot of secrets. Bí mo ṣe gbẹ́nu tọ̀rọ̀ ẹ̀ lẹ́nìí sí tí mi ò wá support ẹ̀, ẹnìkan níbẹ̀ yẹn rádaràda á ti pè mí, ẹ ó lè ní kó má wá ṣe omi yẹn. Gbogbo nǹkan tó mọ̀ ṣe náà nìyẹn. And ambassador gidi nìyẹn, tó máa máa ṣe yàmàyàmà kiri, tó máa máa ṣe bí kò ń ṣe pé wọ́n máa ṣe bí ọlọ́dẹ orí tó ní ọdẹ orí tó yẹ káwọn ọmọ ẹgbẹ́ lọ sọ́gbà bí wọ́n ti tọ́jú òsín. Kán lọ yẹ̀ wò, wọn ní láti ṣe yẹ̀ wò. Valuation ló ti ṣe valuation ọpọlọ fúnra rẹ̀. Ó ní bí mi ṣe jókòó igi, President Tinubu follow page mi gbà yẹn, kì í ṣe rọ. Yeah, ó ní bá a ṣe clear page, ká clear orúkọ wọn tí gbogbo èèyàn hate wọn because of they hate àwọn kan tó hate wọn because of all this Wasiu and all this thing. Wọ́n tún sọ fún mi authoritatively nígbà tí wọ́n bá wọlé, oríṣiríṣi ni Wasiu máa ṣe. Wasiu adájà sílé, akọ́sí problem ní ilé lóko, gbogbo wọn máa dà wọ́n bá ìṣá ni a máa pariwo daddy mi. When you love your father, ṣé ò ní obey father ẹ̀ ni? When you love him and if it's your father really, gbà tó wà lórí oyè gan, lẹ́ máa behave, lẹ́ máa wà calm. Ṣé orí ẹni sí kan kó ṣe yàmàyàmà bíi ti tẹ́lẹ̀ ni? Yóò sì respect wọn díẹ̀. Ìwọ tó ń pè blackmailer ni wọ́n. Systematically you show fake love and you are blackmailing the person. If it's your father, will you be destroying orúkọ ẹ̀? Wọn ò lè kò sọ́jọ́ tí wọ́n ti dárúkọ ẹ rí. Ṣé àdárúkọ ẹ bí báyìí? À ń dárúkọ ẹ lójoojúmọ́. O ò ní sọ pé President Tinubu ló tiẹ̀ wà lórí oyè, ìwà kan tiẹ̀ wà tó tiẹ̀ ṣe, a máa sọ pé apádọ̀ wọn tó torí kíní kan yìí, wọ́n máa ṣòṣì bí ẹran níwò ni. Ṣé ó wà nínú àwọn táwọn pariwo mi látijọ́ yìí? Ṣé ó wà nínú àwọn tó ń darí orílẹ̀-èdè Nàìjíríà rú? Gbogbo orí social media tó bàjẹ́ yẹn, are you not part of it? Just we are covering your sin. You cannot cover. O ò lè, kò lè ṣe é bò. People are tired of you. President too is tired of you. Torí yàn wọ́n ti sọ, yeah, gbogbo tó bá ṣe ìgbà tí wọ́n ti tàn tí the president yẹn is another thing. Whatever you do, that whatever happen to Nigeria is going to account for the whole world, to the world court ni. Is going to be responsible because wọ́n náà wọ́n fẹ́ take responsibility, àwọn fẹ́ wà in charge of Nigeria to be a president, not your father. You blackmail him systematically. So wọ́n lè máa sọ pé ẹ gbogbo àwọn boys Tinubu yẹn, wọ́n ń sọ̀rọ̀ yín ta. Táwọn èèyàn bá débì kan báyìí, wọ́n á dákẹ́ ṣe. But bí màá wò pé ó ní connection o, àbí kọ́ má lọ gbọ̀n wá jáde níbi tá a bá wà, tá a bá ti ń ṣiṣẹ́ o, kọ́ má lọ dà wá láàmú, because nígbà míì o lè má lo authority president gan, wàá tún lọ gbogbo àwọn tó wà ń sọ̀rọ̀ àǹtí yẹn náà tó wà ń power báyìí lò ní nọ́mbà wọn lọ́wọ́, ó lè ń da orílẹ̀-èdè rú. Má jẹ́ ń tàn ẹ́. Ṣé o rí pé nígbà tá a pè é pé you are terrorizing people, you are terrorist, ṣé kí rọ́kọ́ ni? Àwọn TVC fúnra ara wọn lára wọn, go and look at the analysis. Ìgbà tó ń ṣe analysis ẹ̀, wọ́n ní iṣẹ́ terrorism ló ṣe yẹn, iṣẹ́ terrorism ló ṣe yẹn. Tó dúró tán dẹ̀ ń bẹ́ẹ̀, ó dúró ní sídámàkì yẹn, wọ́n dẹ̀ ń bẹ́ẹ̀, gbogbo èèyàn dẹ̀ ń bẹ́ẹ̀, wọ́n dẹ̀ ń bẹ́ẹ̀, jẹ́ kí wọ́n lọ, ó dẹ̀ kọ̀. Ókè tí wọ́n bá gbé ẹ mú jókòó, àbí tó dẹ̀ gbé nǹkan sílẹ̀, ó kọ̀. Ṣé wọ́n máa ń sọ pé alábùkù, ẹni tó bá lórúkọ làbùkù máa ń tabá?
Wàá kàn máa lọ báyìí, ẹ I know people, I know people. Wàá máa pe gbogbo èèyàn kiri, wàá dẹ̀ máa commit crime ní crime ní orílẹ̀-èdè tó ń ti jọjọ bí gbogbo wa. A lot of ọ̀rọ̀, a lot of accusation ló wà lórí ẹ̀. A lot of àwọn èèyàn ló máa destroy ní wọ́n máa sọ pé wọ́n máa nawọ́ sókè, wọ́n máa nawọ́ sókè ipá àwọn tó wà ní power ló ṣe. Wọ́n blackmail àwọn èèyàn. Kò sẹ́ni tó súnmọ́ ìwọ àtàrẹ́gbẹ́ṣọlá ṣẹ́rẹ́gbẹ́ ni tó wà lọ́sùn ẹ close gan. Kí ni wọn àti bàbá yẹn ṣe lónìí? They are enemy. You create scene, you create system, you create court, you create problem between two people, and you a máa wò, a máa sọ pé eré ló ń ṣe, eré òṣìwò nìyẹn. Yes, before I forgot, ṣé orí ìjọ o, Wàsíù Àyìndé, torí Ọlọ́run, sọ fún Ológun Dúdú kó má send bullshit sí mi wọ́n tó bá ti ń bú àwọn ọba. Kò gbèjà mi rí o. Ológun Dúdú, mo pè ẹ́ sí eléyìí sìn torí pé mo máa ń send nǹkan sí mi all the time bí tó ti ń bú gbogbo àwọn ọba, tó ti ń bú Olúwo. Anybody tó bá bú Olúwo, mi like ẹ. Tó Olúwo, mo like Olúwo. Olúwo ègèsè òrìṣà, mo sì like Olúwo bó ṣe wà ní ọba Olúwo. Yeah, is one of ọba tí mo like. Ẹ bá lọ mú gbó Wàsíù gan mú ògógóró, ṣó ti yé yín? So I like him. Bó ti pé ìwọ Ológun Dúdú rí tó dẹ̀ pè mí tájọ sọ̀rọ̀, tá a ṣe fídíò gbà yẹn, tó ló máa bá mi mo sọ̀rọ̀ Wàsíù fún ẹ. Ìgbà tí Wàsíù padà lọ pé mo ní kó bá mi ṣe fídíò, bá mi ṣe jingle, ọmọ sọ̀rọ̀ fún Wàsíù, ṣé o padà ṣe? Ó ṣe náà, ó support Wàsíù straight away. Ọmọ oníyàá méje jọ, torí Ọlọ́run, ìyá kan ló bí mi o. Ológun Dúdú, please pardon me, don't send anything to my WhatsApp again. Ológun Dúdú, gbogbo àbò dáhùn torí ìjà Wàsíù ló ń gbé ńgbà yẹn. Wàsíù ló máa bẹ gbogbo yín, a máa fún yín lówó, ló máa sponsor, a máa sọ èyí tó da, èyí tí ò da. Ò ní jáde ń sìn Ológun Dúdú, ológun funfun làwa o. Ò ní sọ̀rọ̀ Wàsíù ń sìn o pẹ̀lú orí burúkú tó ṣe. Wàsíù a máa hide, a máa sponsor owó, a máa bá àwọn governor yẹn ṣeré, a máa bá àwọn ọba yẹn náà ṣeré. Èyí tí ó bá ti gbẹ́ fẹ́ nǹkan lọ́dẹ̀ tí ò gbà, a máa bẹ̀rẹ̀ sí í blog, a máa bẹ̀rẹ̀ sí í bẹ̀yìn jáde. Èmi ò sínú ọmọọṣẹ́ Wàsíù. Ṣe mọ̀ pé torí ẹ̀mí ìṣeré owó púpọ̀ lórí media, ó ń pín owó, òun ló máa ń pín owó fún àwọn majority. Ṣe mọ̀ pé kò pè mí, èmi ò tó dẹ̀ jẹ́ mi lówó bó ṣe wà yẹn. Two plot of land ló wà lọ́wọ́ Wàsíù, mi ìfi purọ́. Two plot of land ló wà lọ́wọ́ ẹ̀, ló gbà lọ́wọ́ mi níjẹ̀bọ́dì. A wá a ṣe bí ẹni fẹ́ gbà ẹ́ lẹ́bi kó fẹ́ dá sọ̀rọ̀ yẹn, ó fẹ́ wá, ó fẹ́ take advantage nǹkan tó tún wà lẹ́yìn. A máa ṣe tán pé good ambassador ni my foot, good ambassador indeed. Somebody Ahmed said, "I know he must have offended you before, but you are saying the truth. Please help us to tell people that he must face the law." He must face the law. Stop blackmailing president. Stop. Stop blackmailing him. Gbogbo ọ̀rọ̀ tá a sọ níjọ́ yẹn pé if anything happen to me, they should kankan mú number one nìkan mú fún gbogbo yín, torí ìwọ number one yìí àtàwọn ọmọ olórin àtàwọn ọmọ union, ẹ̀yin ni kí dẹ̀ ṣe gbogbo ọmọ union, torí yín ni you are blackmailing him. Tèmi bá bí ọmọ tí ò bá fún mi nísìnyí, máa dì sóònù ẹ̀. And moreover, you are not a first born. Ètò mi sì máa wá sórílẹ̀-èdè Nàìjíríà tẹ́ pé àwọn gbogbo àwọn tó kó síta ń gbà yẹn tó ń lọ dìbò, tó àwọn àmì àwọn tó dìbò tó máa ń ṣe, tó máa ló ń ṣe campaign, èèyàn mélòó ló lè kó síta tó máa dìbò fún president? Gbogbo àwọn ọba, àwọn ìjòyè yẹn, ṣé wọ́n jáde lọ dìbò ní? Wọ́n ń dìbò náà. Gbogbo àwọn tó ń jó party ẹ̀, wọ́n bá ti fún yín ní opportunity báyìí, instead of you to behave nice, ẹ̀yin lẹ́bàá máa dàgbòrò rú. I know this person, I know gbádà, I know àwọ̀ kò ló bá bá ṣáàṣì. Torí ẹ̀ nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní disturb mi níbẹ̀, ẹnìkan sọ fún mi, ẹ go to the any shift time kíní kan tó bá wà ládùúgbò mi. I'm not going anywhere. Ìgbà tí mo bẹ̀rẹ̀ ńgbà yẹn, tí Wàsíù bẹ̀rẹ̀ pẹ̀lú mi, a máa ní kí lọ sọ́dọ̀ bá, kí lọ sọ́dọ̀ ìlú, wọ́n máa fa ẹ̀ tututututu. Iṣẹ́ tó bá ṣe tó yẹ kó fi òógùn ẹ̀, kó fi àlàáfíà jẹ iṣẹ́ ọwọ́ ẹ̀, wọn ò ní jẹ́ kó fi àlàáfíà jẹ ni wọ́n fẹ́ kó máa pín káàkiri. So ní tí wọ́n bá ń pín kiri yẹn, kó máa fi system wàá máa tó lórí owó ìwà tó máa lọ fìkúnlẹ̀ bẹ. Mi ò ṣe mú, mo ti ṣe rí tẹ́lẹ̀. Máa kẹ́rù sínú ra fún polo, máa lọ máa sọ́dọ̀ ọba, lọ sọ́dọ̀ eléyìí, lọ sọ́dọ̀ tẹ̀wọ̀n. I don't do it because of what? Because of bullshit.
Wàsíù Àyìndé, òun terrorize country wa, òun bà country wa jẹ́. You are not a good ambassador. Gbogbo ọ̀rọ̀ tó sọ, irọ́ ló pa. Tó bá dẹ̀ jẹ́ tó torí kọ́mọ ẹ bá lè máa defend ẹ fún iṣẹ́ burúkú tó bá ṣe láwùjọ ni ọmọ ẹ náà ṣe ń ṣe lọ́ọ̀yà, òun náà ó máa rí àwọn tó wà tí wọ́n kó ti make owó toró wà lọ́dọ̀ Sanwó-Olú. Ìwọ náà máa, òun náà máa jẹ́ launderer tó bá ti yá, just like a father, like a father, like a daughter. Ológun dúdú nígbà yẹn, nígbà tí mo pè é tó send tí mo come across mi, ó dẹ̀ send number, n bá pe ológun tó bá dẹ̀ lókè bá mi sọ̀rọ̀ fún Wàsíù, nǹkan báyìí báyìí ni Wàsíù ṣe kó tiẹ̀ fi mí lọ́rùn lẹ̀. Ó padà lọ bá Wàsíù sọ, kò ṣe nǹkan kan, ó tó wá support Wàsíù ni. Wá ṣe tán, bá ti wá ṣe fídíò kan, bá ti wá fẹ́ bú àwọn ọba tó ń fídíò, a máa send ẹ̀ sí mi. Ṣé kí n bá ẹ play ní àbí kí n máa play lórí platform so that àwọn ọba yẹn máa bá mi dojú ìjà kọ? Wọ́kẹ̀dẹ̀ ló gbójú síta, ó gbójú ẹ̀ pamọ́. Wàsíù mọ̀ ẹ́ náà.
The Honorable Minister for Aviation, the pilot, the airline staff, passengers, and above all, my fans across the globe, my family, for the incident. My love for the country is unshakable. I am still the darling ambassador of our nation, and I will continue to carry the banner of this great country.
Abeg, that one lie.
This great country.
Irọ́ ló pa.
Everywhere, all my life. Thank you once again.
Ó níbo tó lè lọ, ta ló lè gba búṣì tó ń gbà yẹn? Ghana lásán. Shut up, John.
Please accept.
It's not acceptable. So it's not acceptable. You are blackmailing. Tó bá jẹ́ good ambassador, ọjọ́ tó ti ń sọ̀rọ̀ mi báyìí, ṣé àwọn kan máa sọ pé ẹ forgive K1? Èmi kí lọ súnmọ́ K1 kó lọ poison ẹ̀ dànù. Ṣé rọ ni mo pamọ́? Ó gba ilẹ̀, ó ṣe báyìí. Pàtí mo wà lè bèèrè, wọ́n sọ pé púrámọ́ ni gbogbo ohun tó ń ṣẹlẹ̀, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ń sọ̀rọ̀ àǹdíìsì náà. K1 máa lóun mọ̀ ń pa ẹ̀ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. In tó mọ̀ ṣe náà ni pé kó ṣí ogun tìyàn. Tó bá ti lóun gba tiẹ̀ báyìí, àbí tó bá ti béèrè nǹkan lọ́wọ́ ẹ̀ tó ṣe báyìí, kó máa ṣí ogun tiẹ̀. Ìmí ó ti rí pé kò lè ṣí ogun ti aṣáájú, kó ṣí face to face, kó bú wọn face to face, but ó ń ṣí ogun tiwọn bó ṣe wà yẹn náà. Ó ti pẹ́ tó ti ń ṣí ogun, kì í ṣe kó ṣe ń ṣe, but ó mọ kéèyàn máa ṣí ogun tìyàn. Ṣé o ti tanná sómi? Ṣe oúnjẹ tó fẹ́ jẹ náà. Ó mọ kéèyàn máa ṣí ogun tìyàn, kó o dé síbì kan. Kó má bẹ́ni yẹn ṣeré, kó dẹ̀ máa ṣí ogun tì. Another one ní entirely. You are playing with that person and you are the source of that person's problem. Ìyẹn ló le jù, ogun tó le jù nìyẹn. If you want to be my enemy, just be my enemy. Tí bá ti rẹ lókèrè, bá máa ti mọ̀ kọ́tà mi ló ń bọ̀ yìí. Èwo ni òṣàkà òṣoko, ọ̀tá díẹ̀, ọ̀rẹ́ díẹ̀, ọ̀tá díẹ̀, ọ̀rẹ́ díẹ̀. Wàá máa pa ẹni yẹn sáyé, wàá máa pa system pa sọ̀rùn. You are a bad person. You are not a good ambassador. You are greedy. You are too proud. You are too mean. You are a hooligans. Báwo wọ́n ti sọ fún ẹ pé iṣẹ́ terrorism ló ṣe yẹn. Anyway, a fẹ́ máa fi wọ́n ti pa iná sí, a fẹ́ máa fi eléyìí ṣe lọ. Eléyìí ò ní jẹ́ àlọ́ rámirámi, màá máa wá, màá sì máa bá wọn lólùfẹ́ mi láyé àti láàyè. Wọ́n máa sọ pé you always fight. Ṣé mo bá jà ń sìn? Ẹni tí Ṣàngó bá tojú ẹ̀jà kò ní bàbá kò so. Ẹni tó bá mọ nǹkan tá à ń sọ, tí Wàsíù bá ti bá jàre tó ṣe ṣèkà fún rí, á mọ̀ sójú àpájojú ara ni. Èwo ni àbúrò máa fẹ̀yìn sí yàn kẹ́dẹ̀ máa bàjẹ́ ẹ̀jẹ̀. Ọlọ́run jọ̀wọ́, ẹni tó ń bá mi jà, tó ń fi ojú bá mi ṣe, tó ń finú bá mi jà, Olúwa jẹ́ kí nínú pàdánù very soon.
Ẹni tó ń fojú bọ́ ọmọ mi ṣe tó sì nínú bàjẹ́, Ọlọ́run jẹ́ kí nínú pa ìdábẹ́ sọnù bẹ́rẹ̀ sùn. Ọlọ́run jọ, má jẹ́ rógun nírun, má jẹ́ kọ́mọ mi rógun nírun, má jẹ́ kó rí mi àti ọmọ, má jẹ́ gbàbọ̀dé. Ọlọ́run ṣàánú fún mi o. Téèyàn kan bá wà tó bá sọ pé òun ò kàn bẹ́ẹ̀ ṣe tí pain wà, wàá fipá mú, wàá máa ṣe é níbi, wàá máa ṣe ń jàǹbá. Wọ́n ní kọ́ ló wà láyé ni wọ́n máa ní good ambassador ni. Sọ fún wa irú kind of good ambassador, irú colour ambassador tó jẹ́. Ambassador sleeping with every woman, every obìnrin tó bá ti wà nílé ọkọ, balé wọn jẹ́, báyé wọn jẹ́, báyé ọkùnrin kan jẹ́. See everybody like a competitor, full of yourself. Kó máa báyé, kó rí àwọn èèyàn kan bíi pé wọn ò jẹ́ nǹkan kan, kó hold gbogbo àwọn èèyàn ransom systematically. Let me tell you one story ní àdúgbò yìí kí n tó máa lọ. Mi ì fẹ́ sọ̀rọ̀ púpọ̀ ní orí tí má ti fẹ́ sọ ọ̀rọ̀ ilé mi, ọ̀rọ̀ nípa the things going around me right now. Ó ní màá kan tí ó lóun ní ṣọ́ọ̀ṣì Kérúbù and Kérosín kan sí àdúgbò yìí. Kérúbù and Kérosín. Máa yẹn is from Ondo State. Ó ga báyìí. Ó ṣe nǹkan kan fún mi. Ṣe rí nígbà tí mò ń kọ́ ilé yìí, máa yẹn kọ́kọ́ wá ń gbà yẹn, ó ṣe gàràgàrà mọ́ mi. Torí ẹlòmíì tó bá ti kọ́kọ́ fẹ́ gba nǹkan lọ́wọ́ ẹ̀, á kọ́kọ́ bá ẹ jà náà. Bọ́ tó bá ti bẹ́ mi jà, mi ní bẹ́ẹ̀ ṣeré mọ́ tó kàn bá mi jà. This is a black color. Black color of what? Ṣé my face àbí what? Mi ò mọ color tó ń sọ anyway. Okay, good image for Nigeria. God bless you. So this man nígbà yẹn, bí ó kàn ṣe wá bá mi, ó ṣe everybody, you know, tó bá ti ń kọ́lé, everybody máa submit the allocation so that tó bá good quotation oníṣàmì quotation oríṣiríṣi. So this man nígbà yẹn, ìgbà tó bá bẹ̀rẹ̀ sí ń sọ story ṣá, òun kọ́ ló yẹ kí n gbé kíní yẹn fún wọn. Ìgbà tó bẹ̀rẹ̀ sí ń sọ story pé I'm from Ondo State, this and that, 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 that. Mo wá ní òkè, mo wá gbé ilé, mo wá gbé window, mo kọ́kọ́ gbé window fún gbogbo window tó wà nílé yìí, òun ló ṣe láti ṣe aluminium gbà yẹn. Má yẹn ò kì í ṣe aluminium, òun náà ṣe gbé lọ síbi tí wọ́n máa ti lọ ṣe ni. Èmi náà dẹ̀ lè lọ ṣe níbẹ̀ fúnra mi, kí ni kan wá fìzẹ̀. Mo lè lọ sáàmù, mo lè lọ síbi Oṣòdì, ibi tó ti ń ṣe, ibi tí company wà gbogbo ṣe ti ṣe níbi ìlú péjú yẹn. I know the place. I go around shopping for this house when I was doing it. Everybody ládùúgbò yìí mọ̀. I go around, I made the shopping myself and I supervise it myself. Mo gba engineer. Gbà tí mo dé tí engineer bẹ̀rẹ̀ sí disturb mi, mo di engineer fúnra mi. Mo gba kí lorúkọ ẹ̀, everything ṣá. Ìgbà tó dé stage kan, mo sọra mi di 4 months síbí báyìí. Anyway, to continue the story, máa yẹn ó béèrè fún, ó kàn wá ńgbà tó sọ sí ẹ̀, ó lóun wá láti Ondo State. Mo ní okay, no problem. Mo wá fún ní aluminium iṣẹ́ ti window yẹn. Ṣé mọ̀ pé téèyàn bá gbaṣẹ́ nínú ilé yìí, iṣẹ́ kí n sọ iṣẹ́ tó lówó lórí dáadáa, téèyàn bá gbà, kẹ́nìkan dé kó gbé iṣẹ́ window, gbogbo iṣẹ́ aluminium fún wọn àti burglary, owó gidi ni. Àjàjà tí lè yẹn bá tóbi, gbogbo window tó wà nílé, gbogbo ló ti yé, iṣẹ́ gidi ni, owó gidi ló máa gbà. Ẹni tó bá tún gba iṣẹ́ yẹn kó to block látòkè désàlẹ̀ àti iṣẹ́ decking, owó gidi náà ló máa gbà. Ẹni tó bá tún wá ṣe electric, ẹ̀mí àwọn electrician, ṣó ti yé yín? Ó depend nínú àwọn nǹkan tó bá àwọn fittings, owó náà ni. Lẹ́kùn, àwọn ibi tí owó pọ̀ sí mo máa ń sọ yìí o, owó náà ni. Ẹni tó bá gbé irin wá, irin tẹ́ fi ṣe decking àti cement, owó náà ni. So máa yẹn bó ṣe gbabẹ̀ yẹn tán, òun ló tún gbaṣẹ́ roofing. To cut the story short, òun ló gbaṣẹ́ roofing. Mo dẹ̀ ń gbé fún, kò ń ṣòun ló ń ṣe. At the end of everything, ṣe ló máa lọ pẹ́ nìkan tó ṣe ń rà á ṣẹ̀ wá lọ sí pákó. Ọmọ ìbínú ní gbogbo àyẹn náà gẹ̀dẹ̀ tó bá kó pákó wá, ẹ̀ máa rojọ́, torí tó bá ti ń kọ́lé tó ń sọ pé you talk too much, you fight when you are building, And you are not talking, you are a crazy person, you are a dumb of deaf and dumb. Tó bá ń kọ́ ilé ní Nàìjíríà, mi lè sọ nílùú òyìnbó o, mi lè sọ ní Ghana o, mi lè sọ ní Kútọ́nù o, but ní Nàìjíríà o ò ní sọ̀rọ̀, o dẹ̀ wà rán, you no get sense. So torí ẹlòmíì tí ò tí kọ́, ó fẹ́ bà tiẹ̀ jẹ́. Ẹlòmíì fẹ́ kọ́ ilé tiẹ̀ lára ilé kan tó ń kọ́ yẹn, kó kọ́ sí ẹ̀ gan lára bungalow tí wọ́n fẹ́ kọ́. So this man òní mo gbé, òun ló ṣe window. Nígbà tó dẹ̀ ṣe tán, lòun máa tún ṣe, ó lóun ní òun lè ṣe roofing kankan bẹ́ẹ̀ yẹn, dá igi kíkan kankan bẹ́ẹ̀ yẹn. Mo tún gbéṣẹ́ yẹn fún. Ìgbà tó wá yá, ó rí pé àwọn wòlíì kan ládùúgbò yẹn, mi ò ń ṣe kérúbù and séráfù. Church tí mò ń lọ, church aláṣọ ara ni, but àwọn kan wà ládùúgbò mi tó yẹ pé wọ́n máa kàn pè mí, tí wọ́n bá ti pè mí síbí máa lọ, pè mí síbí máa lọ. O kàn lè pè mí tí bá sọ pé mi lọ́bì kankan ń sìn yìí, o lè force mi. O bá sọ pé mi ò lówó lọ́wọ́ mi, tí bá ní gan mi fún ẹ ló jẹ́ bẹ́ẹ̀. Ṣé n bá dẹ̀ ti ní fún ẹ lówó mi, mi ní rìn bèbí ẹ débi kó máa sọ fún mi pé kí ló wá ṣe nígbà tó mọ̀ pé ò ní fún wa lówó, èmi kò ní ta sí ẹ. Má yẹn nígbà tó wá yá, wá bẹ̀rẹ̀ sí ń pè mí sí. Nígbà tó tí ó ṣe roofing kìíní yẹn tán, ó tún wá wò pé kí ló tún lè adẹ̀ tí ń gbogbo àyà tí gbogbo nǹkan ti ń settle. Mo fún ní nínú ilé yìí, òun nìkan mo fún ní gbogbo window àti burglary. Burglary tó ṣe fún mi gan, mi ò kò ṣe dáadáa fún mi, ò like burglary tó ṣe ń gbà yẹn, but mo gbà bẹ́ẹ̀ torí pé lòun wá láti Ondo State. Roofing náà mo gbé fún, ṣé mi try, òun nìkan iṣẹ́ kan ló béèrè fún, méjì ló gbà. Ìgbà tó wá yá o, mo kàn rí pé nígbà tó wá pè mí sí church ìjọ kan, wá fún mi ní invitation pọ́n fẹ́ ṣe àjọ̀dún ní church yẹn, ní church yẹn kan tó dá sílẹ̀. Mo kàn wò pé àwọn wò lélẹ̀ tí àwọn èèyàn bá ń bá mi sọ̀rọ̀ tí mo ń ṣe respect fún wọn, ṣùgbọ́n tó bá ti lè ṣe respect wọn, the next wọ́n fẹ́ mú ẹ bí ọ̀dẹ̀ láti jẹ́ kó lè máa kán lè máa gbà náà gbàdúrà fún ẹ, so that wọ́n fẹ́ jẹ owó lọ́wọ́ ẹ. Ó wá pè mí lẹ́yìn tó ṣiṣẹ́ ilé yẹn tán, ó wá pè mí sí kinní kan, ó mú invitation wá, ó kàn déédéé wá kanlẹ̀kùn lé mi gbà yẹn níbi tí mo ń gbé, mo ń gbélé Koko Zaria gbà yẹn ká tó parí bíbà yẹn. Tó wá kanlẹ̀kùn lé mi pápápápá, wá dẹ̀ dé, kí ló ṣẹlẹ̀? Mo wá sọ fọ́mọ ọ̀dọ̀ mi pé àwọn ọmọ tó wà lọ́dọ̀ mi pé kán sọ fún pé mo busy, mo wà ní bathroom, torí jẹ́ mo ń ṣe special prayer time tó wá yẹn ní ìdájí, mi tí bọ́ ta anybody, but bó ṣe ń gbálẹ̀kùn yẹn, mo ní kán lọ attend sí. Wọ́n dẹ̀ ní nǹkan tó bá gbé wá ló fẹ́ rí mi personally. Mo ní tó bá mú wá fún mi, kó gbé fún yín. Ó wá gbé envelope tó fẹ́ fi gbowó àti invitation tó fẹ́ fi pè mí sí church ẹ̀, torí bó ti gbọ́ pé mo ra ilẹ̀ fún obìnrin kan ní tóun náà lóun fẹ́ kọ́ church. Ṣó ti eyín? Ó gbọ́ pé mo ti ra lẹ̀ nígbà yẹn. Mo fún obìnrin yẹn ní 2 million. Yes, mo fún obìnrin yẹn ní 2 million. Gbà yẹn wọ́n ń ta ilẹ̀ one plot ní 500. So gbà tí wọ́n yọ mí lẹ́nu bá ṣàmà ni wọ́n fẹ́ gbàdúrà, mo wò pé owó ni wọ́n need, jẹ́ kí n fún àwọn eléyìí ní owó kán yé yọ mí lẹ́nu. Ìgbà yẹn náà mo wá notice pé Koko Zaria o, Bísọ́lá o, àti obìnrin kan tó ń ṣe tailor ládùúgbò, gbogbo wọn jọjọ mọ̀ nípa ẹni tí wọ́n gba owó yẹn, wọ́n gba owó, wọ́n ṣe ẹ̀. Mo ṣáà send 2 million sí woman yẹn. So òun ti gbọ́ pé nígbà tí wọ́n yọ mí lẹ́nu ní ibo lẹ́ ti lè rí lẹ̀ nísìn kẹ́ kúrò ní bíbá, sódà mo kàn fẹ́ yọ ọmọ wọn kúrò lọ́dọ̀ mi kán yé ríran òṣì. Wọ́n lè sọ pé olẹ́rù kan Dubai, ó máa rẹ́rù yẹn gbà. Mo lẹ́rù wò, mo rí ní Dubai, mo rent ilé sí Dubai ni. Ṣó ṣe yín? Ilé mi wà ń bẹ̀, ẹrù kan nìkan kìnìkan kan. Wọ́n ṣà ń sọ gbogbo nǹkan. Àwọn tó ń ba nǹkan yẹn jẹ́, àwọn náà ló máa sọ fún wọn. Ṣé tí o ní sí àgbègbè àwọn hooligans àtàwọn celebrity, kì í ṣe pé celebrity o tó ń ṣèkà fún mi yẹn, they are all connected on my matter, you understand? So bàbá yẹn ṣàtiwárí pé wọ́n ní mo fún ẹni yẹn ní 2 million during the time tí mo ń kọ́ bí ni o. Yeah, pàtó ní torí ẹ, anybody tó bá wá tó ní church lòun máa ṣe báyìí fún àáfàá o, máa fún wọn lówó. Ìgbà yẹn náà ni mo sọ pé mo fún àáfàá ìmáàmù Ọ̀fà ní 500. Kiri ló pè mí, àáfàá Pasuma tó wà lọ́mọlẹ̀ yẹn ló pè mí níjọ́ náà lọ́hùn. So but tí ẹ̀kọ́ là ń sọ sí. So this wòlíì yẹn, street ló ń gbé, kò jìnnà lókè mẹ́yẹn, ọmọ ọ̀kàrẹ́ lòun náà. So bóun ṣe ti gbọ́ pé mo fún yẹn ní owó báyìí, Ó kàn wá ní ló wá fún mi invitation. Mo wá wò pé ṣèbí ìwọ mo ti fún ẹ níṣẹ́, ó dẹ̀ ti ní ṣọ́ọ̀ṣì. Mo ní èmi ò lọ ṣọ́ọ̀ṣì yẹn. Ẹ pè mí ṣe kérúbù náà, ẹ pè mí sí eléyìí, ìyẹn ti pè mí, ó lọ́wọ́ ọmọ ọkà rẹ. Mo lọ eléyìí náà, wọ́n náà ńgbà tó parí roofing tán, àmì tó ti kan gilé tán, tó ti ṣe window, ó ti sá ń gbèwé wá. Mo ní mi ò lọ. Mo ti sọ fún wọn pé all these people, at least ó bá ti rí yẹn, má máa pè lọ́dẹ̀. Wọ́n ti sọ fúnra wọn torí yẹn ti gba 2 million lọ́wọ́ mi, òun náà gbúdọ̀ wá gbà. To cut the story short, let me continue. Gbà tó wá yá, mo ṣáà rí pé wọ́n bẹ̀rẹ̀ sí í ṣa oríṣiríṣi problem wá bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀ ní àdúgbò yìí. Ṣe ti understand? Kì í ṣe àdúgbò yìí ní problem yẹn gbogbo. Àwọn celebrity àti K1 o, àti Malaika o, àti Pasuma o, àti Koko Zaria o, all of them pátá ni wọ́n jọjọ ń ṣiṣẹ́ papọ̀. They are all together, you understand?